Tí ó di Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun, ó mà tún ti fẹ́ gbọ̀nà míì yọ báyìí o, nítorí pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn afọbajẹ tí wọ́n fẹ́ yan Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun bíi mẹ́sàn-án ni wọn yóò fojú hàn tàbí ká ní wọn yóò farahàn ní iwájú àwọn ọlọ́pàá ní Eléwéẹran ní ìlú Abẹ́òkúta láti ṣe ìwádìí wọn lórí ẹni tí yóò di Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun, nítorí wọ́n ní ọ̀pọ̀ wọn ni ló ti gba owó àti àbẹ̀tẹ́lẹ̀ ribiribi lọ́wọ́ àwọn olùdíje kan pé àwọn ni yóò di Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọdún tó kọjá ìní irinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tí kábíyèsí tó wàjà nígbà tó lé lẹ́ni 90 ọdún, tó sì jẹ́ wípé láti ọjọ́ 13 nínú oṣù kejì ọdún tó kọjá, the 13th of July 2025, tí kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà tó ti wàjà, ìyànsípò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú míì kò tí ì ní ojútùú. Kódà, níṣe ni ariwo tún sọ lórí ìyànsípò náà nígbà tí Máyégún ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú tó tún jẹ́ àgbà olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Abdulwasiu Ọmọgbọ́láhàn Àyìndé Anífowóṣe Marshal, nígbà tóun náà fìfẹ́ hàn pé òun fẹ́ di Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, nínú òkìkí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fẹ́ yàn náà ni ló túbọ̀ ga sí i, nítorí pé ariwo wọlé gidigidi nígbà tí Alhaji Abdulwasiu Àyìndé, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, tó fìfẹ́ hàn láti di Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ṣáà ní báyìí, láti ọdún tí ó kọjá tí wọ́n ti rí Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun yàn, tọ́pọ̀ èèyàn sì rò pé bóyá ọ̀rọ̀ ọ̀hún ti fẹ́ níyanjú, níṣe ni ó fojú hàn lọ́sẹ̀ tó kọjá pọ̀rọ̀ yìí ò níyanjú o, nítorí pé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyẹn ọjọ́ 17 nínú oṣù kẹrin tá a wà yìí, the 17th of April 2026, ó ní àwọn ọlọ́pàá ní wọ́n máa kọ lẹ́tà sí àwọn afọbajẹ mẹ́sàn-án wípé kí wọ́n yọjú sáwọn ní ọjọ́ Ajé tí í ṣe Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí àti ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Igbákejì ọ̀gá àgbà ìyẹn igbákejì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó wà ní ẹ̀ka tí wọ́n ti ń ṣèwádìí àwọn ọ̀daràn, ìyẹn State Criminal Investigative Department, SCID, ìyẹn Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Adéoyè ló buwọ́lù lẹ́tà náà tó fi ránṣẹ́ sí àwọn afọbajẹ Àwùjalẹ̀ mẹ́sàn-án. Wọ́n ní kí bíi mẹ́rin kọ́kọ́ yọjú lọ́jọ́ Monday lórí àbẹ̀tẹ́lẹ̀ tán gbà lọ́wọ́ àwọn olùdíje kan, káwọn márùn kejì kí wọ́n sì yọjú ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn afọbajẹ náà, yún Kákàǹfò ìlú Ìjẹ̀bú, Olóyè Àìbọ́lá Òkèńlá, ó ti fìdí eléyìí múlẹ̀. Bẹ́ẹ̀ ni la gbọ́ pé ẹni tí wọ́n tún kọ́kọ́ tiẹ̀ fún ní ìwé náà ní Olóyè Adébísí Adáran tí wọ́n ń pè ní Gbẹ̀ǹdẹ̀. Ṣùgbọ́n ní báyìí, nígbà tó ń sọ̀rọ̀, olórí ẹbí ìdílé tí ipò Àwùjalẹ̀ kàn ní ìdílé Fúsẹ̀ngbùwà, ìyún Alhaji Abdulateef Olóyẹmí, ó lóun ò tún mọ ìdí tí wọ́n tún fẹ́ máa ṣe eléyìí o, àti pé kí ìjọba ìpínlẹ̀ Ògùn kán tètè wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí bí wọn yóò ṣe yan Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tuntun, nítorí pé ilẹ̀ Ìjẹ̀bú ò gbọ́dọ̀ gbàjẹ́. Iṣẹ́ rere tí Ọba Síkírù Adétọ̀nà tó ṣe sílẹ̀, ó gbọ́dọ̀ máa tẹ̀síwájú lọ.